Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. A tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Àṣà wa ò ṣàdédé pẹ́ lóko tí ò bá ní bó ṣe jẹ́. Obìnrin kì í jẹ́ kúmólú tí ò bá nídìí pàtàkì kan. Ó dá, ẹ jẹ́ kí n kí yín káàbọ̀ dáadáa sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa fún yín àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ta ló níjọ tèmi, tèmi ò níjọ tàná, torí àwọn ìròyìn yẹn la tuntun kó dé bìbà fún yín ní àárọ̀ òní láti máa mú wá sí etí ìgbọ̀nyín. Ojú ní mímì kì í ṣe àìmọ̀pólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ o, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ ti rí i pé ẹyẹ tèmi kò pápá kò fún lórí ètò ti àárọ̀ òní. Ó yá, ẹnu ọlọ́fà láti ń gbọ́mọta.
Ẹ kú dédé àsìkò yìí níbikíbi tí a ti láǹfààní láti máa gbọ́, láti máa wà lórí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ojúmọ́ Aláyọ̀ lètò tó ń dé sí gbọ̀nyìn láàárọ̀ òní. Orúkọ tèmi ni Yusuf Azeezat. Bẹ́ẹ̀ tí mo orúkọ tèmi náà ò yí padà, Yusuf Azeezat náà ni mo ṣe gbọ́. Èmi gọ́gọ́ lèmi ò mọ ẹ̀rí pẹ̀lú mi ṣe ni. Ẹ wò, ká má fi àkókò ṣòfò, ẹ máa bá a kà lọ.
Bẹ́ẹ̀ náà ni abala mẹ́ta la jẹ́rọ ètò yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rèé tí ń láǹfààní láti máa darapọ̀ mọ́ wa, abala àkọ́kọ́ láti kọ́kọ́ yọ̀nà kókó orí ìròyìn yẹn fún yín. Abala lẹ́ẹ̀kejì láti lọ sí orí pápá láti lọ fún yín ní ìròyìn eré ìdárayá. Bàbá kúrò lórí pápá, á lọ sínú àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ̀yin ní kẹ́ wá nǹkan fìdílé o, ká tún máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Òkèlè akọ́bùnmi òun ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tí alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá yìí, Nyesom Wike, máa sọ di mímọ̀ wípé ẹ wo, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ìjà ò lè parí láàrin èmi àti ẹni yìí. Ta ni Nyesom Wike ń sọ̀rọ̀ rẹ̀? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti pèsè ìtọ́jú ní kíákíá fún àwọn tó farapa níbi ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní ìlú kan. Ìṣẹ̀lẹ̀ wo ló ṣẹlẹ̀ àti pé ìlú wo ni ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀? Gbogbo ẹ̀ láàmú wá sí tìgbọ̀ tèyín láàárọ̀.
Bákan náà, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé alákòóso fún ọ̀rọ̀ epo pẹtrol tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Diezani, òun ló mà ti takò ọ̀rọ̀ kan wípé ẹ wo, owó tí ẹ rí gbà padà lórílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn dúkìá kan tó sọ pé èmi mo ní, èmi kì í, èmi kọ́ ni mo ní o, ẹ tètè wá ẹni tó ní lọ síwájú. Ó sọ àlàyé kankan nínú ọ̀rọ̀ yìí tó yẹ kẹ́ gbọ́ láàárọ̀ òní. Ẹ tí yóò ní di sí, ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́, ẹ kú ìkàlẹ̀.
Ẹ wá gbọ́, ìṣẹ̀lẹ̀ míì ló tún ṣẹlẹ̀ o. Wọ́n sọ báyìí pé à ń ṣe gbogbo ohun tá a lè ṣe láti rí pé a gba ìyàwó igbákejì ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá tẹ́lẹ̀ sílẹ̀ látọwọ́ àwọn ajínigbé tí wọ́n jí gbé. Ta ni ẹni tí wọ́n jí gbé àti wípé ìjọ́ wo nìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀ àti ibi tó ti ṣẹlẹ̀, gbogbo ẹ̀ náà lẹ́ẹ̀ láǹfààní láti gbọ́ láàárọ̀ tòní.
Bákan náà, látàrí bí ọ̀kan lára àwọn ẹ̀ṣọ́ àjọ tí ń gbógun ti ẹni bá ṣòwò ìlú níṣekúṣe EFCC ṣe pàdánù ẹ̀mí rẹ̀ níbi tí ó ti ń ṣe ojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe sọ wípé òun ṣe ojúṣe rẹ̀ tó pàdánù ẹ̀mí rẹ̀. Ẹ wo, àjọ EFCC wọ́n mà ti sọ̀rọ̀ kan lórí ìṣẹ̀lẹ̀ yẹn. Kí ló sọ pé àwọn máa ṣe? Ìgbésẹ̀ wo ni wọ́n fẹ́ gbé? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ìjọba àpapọ̀ wọ́n ń béèrè fún àbáṣepọ̀ ìwakùsà àgbáyé lórí ètò ọrọ̀ ajé kó lè lọ sókè.
Bẹ́ẹ̀ náà ni kó lè lọ sókè, ẹ jẹ́ káwa náà tẹ̀síwájú, káwa náà lè máa lọ sókè ní gbogbo ìgbà. Ìjẹ́jẹ́ mọ̀ pé ìbẹ̀rù bójó òun ló mà ti bá arákùnrin kan tí ó jẹ́ Bello Turji látàrí pé wọ́n ṣekú pa ẹnìkan tó súnmọ́ bí iṣan ọrùn. Eléyìí ló wá mú kó máa bẹ̀rù, kó máa sá káàkiri. Báwo ni wọ́n ṣe ṣekú pa ẹni tó súnmọ́ bí iṣan ọrùn? Báwo lọ̀rọ̀ ṣe jẹ́ gangan? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ láàárọ̀ òní ni kò ní dọ̀la.
Kọ́lọ́n ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà tó níbi tó ń yí lọ yìí kò yá wa o. Wọ́n sọ pé àlékún lórí owó epo pẹtiróòlù kì í ṣe ẹjọ́ tàwa o, ẹjọ́ tàwa ni. Gbogbo ẹ̀ náà lẹ́nu àǹfààní láti gbọ́ láàárọ̀ tòní o, àtẹni tó sọ àti ìdí tó ṣe sọ, gbogbo ẹ̀ láàmú wá sí ti gbọ́ yín láàárọ̀ yìí.
Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé kò sẹ́ni tó kàn án nípa fún ààrẹ àná Muhammadu Buhari àti Ọbásanjọ́ o láti lọ jẹ́rìí sí àwọn ọ̀rọ̀ kan èyí tí ó wáyé ní ìlú France, ní orílẹ̀-èdè France, ní ìlú Paris. Kí ni ọ̀rọ̀ tí àwọn aráabí yìí fẹ́ lọ jẹ́rìí sí ní ìlú Paris? Báwo lọ̀rọ̀ ṣe jẹ́ gangan? Kí ló fa ọ̀rọ̀ yìí délẹ̀? Ẹ̀ láǹfààní láti gbọ́ ní àárọ̀ òní.
Àfikún náà gbà á lórílẹ̀‐èdè yìí pẹ̀lú àwọn ìjálù burúkú lóríṣiríṣi tó ń ṣẹlẹ̀. Ìkan ló tún jáde láàárọ̀ tèmi tó ní pé bí alàgbà wòlíì bó ṣe jọ́lọ́run nípè látàrí bó ṣe yìnbọn fún un àti bó ṣe ṣá jọ́nàjọ́nà nígbà tí ìjọsìn ìsìn tó ń lọ lọ́wọ́ ní ilé ìjọsìn tiẹ̀. Gbogbo ẹ̀ lẹ́nu àǹfààní láti gbọ́ láàárọ̀ àtàwọn tó ń ṣapá bí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, ìlú tó ti ṣẹlẹ̀, gbogbo ẹ̀ náà lẹ́nu àǹfààní láti gbọ́ láàárọ̀ tòní.
Bákan náà, eléyìí ó kan gbogbo wa o ní ilẹ̀ Yorùbá nítorí Yorùbá Nation. Ọ̀rọ̀ kan jáde láìpẹ́ yìí, Ìbà Gani Adams wọ́n máa fi ọ̀rọ̀ kan ńlá léde ní ilẹ̀ Yorùbá èyí tó tan mọ́ ti Yorùbá Nation. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Kí ni Ìbà Gani Adams yìí sọ lórí Yorùbá Nation? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní lẹ́ni ní o kò ní dọ̀là, ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Gbajúgbajà olórí àwọn agbésùmọ̀mí ní aya rẹ̀ tí ń já ní ọkàn ò ti balẹ̀ mọ́ látìgbà tí àwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti pa ọmọ rẹ̀. Ta ni olórí àwọn agbésùmọ̀mí? Kí ló ṣẹlẹ̀? Àti ipa burúkú ogan ló ń kó lórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ṣe mú ọmọ ẹ̀ tó ṣe pa tọkàn ò dẹ̀ ṣe balẹ̀? Gbogbo ẹ̀ náà lè láǹfààní láti gbọ́ láàárọ̀ tó.
Ó dá o, lórí ọ̀rọ̀ Nnamdi Kanu tó ṣì wà ní ìhámọ́, ìjẹ́jẹ́ mọ̀ wípé ènìyàn kan ló ti fi ọ̀rọ̀ léde wípé a tẹ́ ẹ bá fi Nnamdi Kanu sílẹ̀, ẹ dàbí ọ̀tá orílẹ̀-èdè Nàìjíríà ni. Ta ló sọ̀rọ̀ yìí? Wọ́n tún wá fún ẹnìyẹn léèsì wípé ó yẹ kí wọ́n lọ yẹ ọpọlọ rẹ̀ wò pẹ̀lú nǹkan tó sọ yìí. Báwo lọ̀rọ̀ ṣe di pé wọ́n gbà bí ẹni gbàgbọ́ tí àwọn wo ni wọ́n fi òkú ọ̀rọ̀ yìí ránṣẹ́ síra wọn? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ìròyìn yìí àti àwọn òmíràn ni a ti kó débìbà fún yín láàárọ̀ òní láti máa mú wọn wá lọ́lọ́kọ̀ òjọ̀kan sí etí ìgbọ̀nyín. Ṣùgbọ́n ká tó máa dá wọn dọ̀bálẹ̀ ká máa mú wọn wá sí etí ìgbọ̀nyín, ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn lórí pápá, ká lọ fún yín nínú eré ìdárayá. Ẹ kú ìkàlẹ̀. Ó yá, ẹ káàbọ̀ sábàlá tá a pè ní láti orí pápá BGI TV, níbi láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ ti mọ̀ bí a ti máa ń ṣe ẹsẹ̀ kúkú láti máa ń gbé lọ sí ilẹ̀ òkèèrè tá a bá sọ̀rọ̀ nípa ìròyìn eré ìdárayá. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ di mímọ̀ fún yín pé ẹ wò ó, lánàá tí ń ṣe ọjọ́ Àìkú Sunday yìí ní ikọ̀ agbábọ́ọ̀lù Enyimba FC láti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti já kúrò níbi ìdíje CAF Confederation Cup gẹ́gẹ́ bí wọ́n ṣe pàdánù pẹ̀lú àmì ayò 3-1 sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù olùgbàlejò ìyẹn Zamalek SC ní orílẹ̀-èdè Egypt. Eléyìí ni wọ́n fi sọ di mímọ̀ wípé ẹ̀rí ikọ̀ agbábọ́ọ̀lù Enyimba yìí ni ó jẹ́ wípé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́fà tí wọ́n ti gbá sẹ́yìn, ipò kẹta ni wọ́n parí sí o pẹ̀lú àmì 5 láàrin àmì 18 èyí tí wọ́n yẹ kí wọ́n rí mú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà tó wáyé lánàá lórílẹ̀-èdè Egypt. Ni ó ti dàbí pé ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú Zamalek.
Yìí ni wọ́n kọ́kọ́ gbá góòlù wọlé, ṣùgbọ́n ikọ̀ agbábọ́ọ̀lù Enyimba wọ́n gbìyànjú agbára wọn pé ẹ wò ó, ẹ jẹ́ ká dẹ́ ẹyọkan padà. Wọ́n dẹ́ ẹyọkan padà ó. Báyìí ni wọ́n ṣe gbá lọ títí tí wọ́n fi parí abala àkọ́kọ́, ṣùgbọ́n nígbà tí wọ́n yóò bẹ̀rẹ̀ abala ẹlẹ́ẹ̀kejì, ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Enyimba FC tí orílẹ̀-èdè Nàìjíríà ní o pátápátá. Bí wọ́n ṣe parí ìfẹsẹ̀wọnsẹ̀ náà lélẹ́yìí tí wọ́n fi wá sọ ọ́ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Enyimba wọ́n ti já kúrò níbi ìdíje CAF Confederation Cup. Ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ òun ni wọn yóò máa ṣe láìpẹ́ láì jìnnà láti mọ ẹni tí ikọ̀ agbábọ́ọ̀lù Zamalek tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Enyimba yóò máa kojú níbi ìdíje CAF Confederation Cup. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mìíràn tó ṣe dáadáa ní àná òde yìí, Paul Onuachu. Òun ni ó ti sọ di mímọ̀ pé ẹ wo góòlù èyí tí mo gbá wọlé yẹn o, mo darí rẹ̀, mo fi sọ rí gbogbo àwọn olólùfẹ́ inú ikọ̀ agbábọ́ọ̀lù Southampton. Gẹ́gẹ́ bí Paul Onuachu ti ṣe sọ di mímọ̀ pé ẹ wò ó, lótìtọ́ àti lódodo, mo ṣí ìwé góòlù fún ìgbà àkọ́kọ́ níbi tí mo ti gbá bọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Southampton. Bó tilẹ̀ jẹ́ pé ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest wọ́n náà wá pẹ̀lú àmì ayò 3-2 gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ṣùgbọ́n mo rí wípé ipa tó ṣe pàtàkì ni àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù yìí ni wọ́n ṣe bẹ́ẹ̀ o, ni wọ́n kó níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná. Kódà wọ́n fi ìfẹ́ hàn sí gbogbo wa lórí pápá. Ẹ̀dẹ̀ má gbàgbé wípé Paul Onuachu yìí, òun náà ló tún kópa ribiribi pẹ̀lú ìrànlọ́wọ́ tó ṣe nípa ti góòlù àkọ́kọ́ tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ gbá wọlé. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, Paul Onuachu ó ti sọ orí góòlù tí ó gbá lánàá wọlé, ó ti fi sọ orí gbogbo àwọn olólùfẹ́ inú ikọ̀ agbábọ́ọ̀lù Southampton látàrí bí wọ́n ṣe ṣe àtìlẹ́yìn fún òun àti akẹgbẹ́ rẹ̀ lórí pápá. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n lọ síbi ìdíje Australian Open gẹ́gẹ́ bí ó ti ṣe ń lọ lọ́wọ́ lásìkò yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé orí ló mà kó Jannik Sinner, ẹni tí ó gba irúfẹ́ ìdíje náà gbẹ̀yìn, orí ló kó yọ lánàá o, ṣùgbọ́n ó ṣe bẹ́ẹ̀, ó jáwé olúborí láti tẹ̀síwájú lọ sí ìpele ikọ̀ ẹlẹ́ni 16, ìyẹn round of 16. Bákan náà la rí agbábọ́ọ̀lù obìnrin Iga Swiatek, òun náà na arábìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Emma Raducanu ní àná òde yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé Jannik Sinner yìí, òun ni ó sọ di mímọ̀ pé ẹ wò ó, èyí jẹ́ ọjọ́ tí mi ò ní lè gbàgbé fún gbogbo àwa tá a ti jọ pèrègede sí ìpele tí ó kàn, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ níbi tí wọ́n ti fi ọ̀rọ̀ wa lẹ́nu wò. Bákan náà láti rí ẹnìkan tó jẹ́ agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré, ìyẹn Lenatin, ọmọ ọdún 19, òun náà ṣe bẹ́ẹ̀ ó fakọyọ ní àná òde yìí látàrí bí òun náà ṣe ṣe kíni, bó ṣe tẹ̀síwájú níbi ìdíje náà gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní àná òde yìí. Níbi tí ọ̀rọ̀ wá dídùn yìí, ẹnìkan ló ti wá sọ̀rọ̀, ìyẹn Jannik Sinner gangan tí ọ̀rọ̀ kàn. Ó ní ẹ wò ó, tí òun bá fẹ́ lọ jìnnà níbi ìdíje Australian Open yìí, òun gbọ́dọ̀ jáwé sóbì o, torí bí òun ṣe gbá bọ́ọ̀lù sí níbi tí òun ti kojú ẹnìkan kẹ́yìn, inú òun kò dùn sí, torí pé òun ò gbá bọ́ọ̀lù yẹn dáadáa gẹ́gẹ́ bí ó ṣe yẹ kí òun gbá, ṣùgbọ́n àdúpẹ́ o, òun ti yanyan sí ìpele tí ó kàn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àsìkò yìí. Jannik Sinner, àdúpẹ́ o, òun àti Iga Swiatek ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ náà ti pèrègèdè sí ìpele tó kàn. Àmọ́ ẹni tí wọn yóò kojú gẹ́gẹ́ bí wọ́n bá ṣe fi léde fún wa. Ẹ jẹ́ kí n lọ sí agbo àwọn afẹ̀ṣẹ́kù bí òjò. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé arákùnrin kan tó rúkọ rẹ̀ ń jẹ́ Martin Bakole, òun ni ó ti sọ di mímọ̀ wípé àníjó Anthony Joshua, mo fẹ́ bàjá, ó ti pẹ́ tí mo ti ń gbéná wojú, tí mo ti ń wáyà láti ọ̀dọ̀ Anthony Joshua, ẹ jẹ́ kó wá fi ìyà náà jẹ mí, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ ní àná òde yìí. Ló tún wá dàbí pé ìjà náà ó fẹ́ dàbí ẹni fẹ́ ṣe ojú mímu, gẹ́gẹ́ bí ẹnìkan tí ń ṣe alága fún àwọn amúlùúdùn ní orílẹ̀-èdè Saudi Arabia, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé àìwò àwa fẹ́ rí ìjà láàrin Anthony Joshua àti Bakole tó bá ṣe ṣe kí ó wáyé. Ó ní ó ti pẹ́ tóun ti fẹ́ rí ìjà yìí, gẹ́gẹ́ bí òun ti ṣe ń pè òun gbẹ fún oní tó bá sì máa wáyé, kó wáyé ní orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ kan, àwọn yóò débẹ̀ láti wo irú ìjà yìí. Ẹ má gbàgbé ìpè Bankole yìí ló ti ń pe Anthony Joshua pé òun fẹ́ bàjà fún ọjọ́ pípẹ́ báyìí, ṣùgbọ́n Wọn kò tí ì sàn kankan lé lórí, ṣùgbọ́n ohun tí alága náà wá sọ lánàá ló jẹ́ kí abẹ̀ṣẹ́kù bí òjò yìí ló jẹ́ kí inú rẹ̀ dùn, pé inú mi dùn wípé mo tẹ̀ dúpẹ́ lọ́wọ́ alága amúlùdùn ti Saudi Arabia, bóyá báwọn náà ṣe dá sí yìí, Anthony Joshua yóò gbà láti bá mi jà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé wo ọ̀pọ̀ àwọn èèyàn lágbo abẹ̀ṣẹ́kù bí òjò ni wọ́n ń gbé igi dínà mi láti bá wọn jà, ṣùgbọ́n ẹ jẹ́ ká wo ibi tí orí yóò gbé wá dé láàrin àwa méjèèjì. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lágbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò. Ó di orílẹ̀-èdè Spain nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, Carlo Ancelotti, òun ló ti fi ìwà ìrẹ̀lẹ̀ sọ di mímọ̀ pé Kylian Mbappe òun ni ó ti ṣe bẹ́ẹ̀ ni ó ti ń rí ìdàgbàsókè díẹ̀díẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid níbi ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tó ti ń gbà fún ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ẹ má gbàgbé wípé Kylian Mbappe ni yóò ti ń fi gbogbo ẹ̀ làágùn láti rí pé òun ta bí elébé fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid látìgbà tó ti gbórí wọlé láti inú ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Níbi tọ́rọ̀ dédò yìí, ó ti gbá góòlù 17, ìyẹn 18, 18, 18 goals ló ti gbá wọlé níbi ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ gbogbo èyí tó ti gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Carlo Ancelotti ló tún wá sọ di mímọ̀ pé ẹ wò ó, pẹ̀lú ohun tó tún ṣe lọ́jọ́ àìkú Sunday lánàá tó gbá góòlù méjì wọlé nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú ní àná, òun rí i pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti yàtọ̀, ló ti ní ìdàgbàsókè tá bá sọ̀rọ̀ nípa ti Kylian Mbappe. Carlo Ancelotti òun ló sọ ilé ìdí mímọ̀ nípa ti ẹni tí ń ṣe Kylian Mbappe. Orílẹ̀-èdè Spain náà mo ṣe wà ó nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ìjẹ́jẹ́ mọ̀ pé agbábọ́ọ̀lù wà ní gbogbo fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Pedri, òun ló ti gbà wípé ẹ wò ó, tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn èèyàn ikọ̀ agbábọ́ọ̀lù tó ṣeéṣe kí wọ́n gba ìdíje ife ẹ̀yẹ ti La Liga ní sáà tí a wà yìí, Real Madrid àti Atletico Madrid, àwọn gangan ló yẹ kí àánú wọn sókè lásìkò yìí. Pedri òun ló sọ ilé ìdí mímọ̀ lásìkò tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Getafe, gẹ́gẹ́ bí wọ́n ṣe pàdánù àǹfààní láti dí àlàfo láti máa tọ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lẹ́yìn níbi ìdíje Spanish La Liga. Pedri ló ti wá sọ di mọ̀ pé ẹ wò ó, níbi tọ́rọ̀ dédò yìí, ipò kẹta ní àwà àgbà bẹ́ẹ̀ wípé àmì 7 la fi ń tọ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lẹ́yìn, ṣùgbọ́n àní nǹkan tá a fẹ́ ṣe lásìkò yìí, ohun tá a gbọ́dọ̀ ṣe lásìkò yìí ni pé ẹ má ti kọ̀ wá dànù ní pé a ò ní gba ife ẹ̀yẹ, ṣùgbọ́n a kò lè sọ bí nǹkan ṣe rí lásìkò yìí wípé ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid àti Real Madrid ló ṣeéṣe kí wọ́n gbà á. Ó wá ṣèlérí pé láti ìsinyìí lọ, gbogbo ìfẹsẹ̀wọnsẹ̀ tí àwọn bá ní, àwọn gbọ́dọ̀ máa jáwé olúborí nípa rẹ̀ ní lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá ti àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ẹ jẹ́ kí n lọ sí orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni wọ́n mà ti ń gbà gẹ́gẹ́ bí wọ́n ṣe fẹ́ ta agbábọ́ọ̀lù wọn kan, ẹni torúkọ rẹ̀ jẹ́ Anthony. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé Anthony yìí òun ni kò tí ì ṣe kíni, kò tí ì gbá ìfẹsẹ̀wọnsẹ̀ kankan, òun ni kò tí ì gbá ìfẹsẹ̀wọnsẹ̀ kankan látìgbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United tí wọ́n ti bẹ̀rẹ̀ lábẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun, ìyẹn Ruben Amorim. Eléyìí ni wọ́n fi wá sọ di mímọ̀ pé ẹ wò ó, Anthony yìí ó ṣeéṣe kí wọ́n tà lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Betis ní orílẹ̀-èdè Spain, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ náà. Àwa ní bí ọ̀rọ̀ yìí bá ṣe yọrí sí, wàá jẹ́ wípé àdéhùn àyálò ló ṣeéṣe kó bá kúrò ní ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ wò, ẹ jẹ́ ká wò tọ̀rọ̀ náà bí rẹ̀ rí sí fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Real Betis àti Anthony gangan tí í ṣe agbábọ́ọ̀lù tí wọ́n fẹ́ ṣe pàṣípàrọ̀ rẹ̀ láàrin àwọn méjèèjì. Bó ṣe máa rí rèé fún ti ìròyìn eré ìdárayá fún ti àárọ̀ òní. Ìròyìn eré ìdárayá tán, ìròyìn eré ìdárayá sì ṣẹ́kù gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ yìí. Nyesom Wike tó ní òun ní parí ìjà pẹ̀lú ẹnìkan, ta ni ẹni tí ó ń sọ̀rọ̀ rẹ̀ yìí? Ẹ ó láǹfààní láti mọ̀ ọ́ láàárọ̀ òní, lónìí ni kò ní dọ̀la. Diezani, ẹni tí ó sọ di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo àwọn dúkìá tẹ rí gbà padà láti ilẹ̀ òkèèrè tẹ ń sọ wípé èmi mo ní, èmi kọ́ mo ní o, àṣírí ẹni tó ní òun máa túkun yín lónìí. Ẹni wo ló mẹ́nubà? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bello Turji tó wá di wípé ó ń fi ìbẹ̀rù bójó, ó fi ń sá káàkiri báyìí, ó ń sá àsálà fún ẹ̀mí rẹ̀. Torí kíni? Torí wọ́n pa ẹni tó súnmọ́ bí iṣan ọrùn ní o. Tálẹ́ni tó súnmọ́ bí iṣan ọrùn? Ṣé wọ́n máa rí mú àbí wọ́n ní rí mú? Ẹ gbọ́rọ̀ ìyẹn lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ibà Gani Adams tí wọ́n sọ̀rọ̀ kan tó lọ ní ìlànà ti Yorùbá Nation pẹ̀lú àwọn.
Nǹkan kan tó sodo sábẹ́ rẹ̀. Àwọ̀ lóríṣiríṣi ilẹ̀ òun láǹfààní láti gbọ́ àwọn ìròyìn yẹn, ọ̀rọ̀ yẹn, ìròyìn yẹn ní àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn, bí n bá dé kí wàá tẹnubọ ìròyìn. Ẹ kú ìkàlẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ó yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti sọ di mímọ̀ fún yín pé ìròyìn ṣe bẹ́ẹ̀ ó wà nílẹ̀ lọ́pọ̀ yanturu ní àárọ̀ òní, táwa náà sì ti ṣetán láti máa mú wọn wá sí etí gbọ̀nyín ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ní àárọ̀ òní. Òkèlè òkèlè àkọ́bùnmi tí ò gbọ́dọ̀ ráwọn ọbẹ̀ ni mo fẹ́ fi ṣe fún ti àárọ̀ òní. Ní ìgbìyànjú láti dóòlà ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, ìjẹ́jẹ́ mọ̀ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi èròǹgbà ìfi ara ẹni jìn láti fi ọwọ́ sowọ́pọ̀ nípa ṣíṣe ìbáṣepọ̀ pẹ̀lú àwọn àjọ kan tó jẹ́ ti ilẹ̀ òkèèrè nípa ti ohun àlùmọ́nì ìwakùsà láti ṣe bẹ́ẹ̀ mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, bomirin ètò ìbánidòwòpọ̀ àti àwọn nǹkan nǹkan mìíràn tó ní ṣe pẹ̀lú àtúnṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ owó níná ìpínlẹ̀, ìyẹn Doris Uzoka, òun ni ó sọ eléyìí di mímọ̀ nígbà tí ó dé sí ìlú Riyadh lórílẹ̀-èdè Saudi Arabia. Níbẹ̀ ni ló ti ṣe àfihàn àwọn nǹkan tó dàbí ohun àlùmọ́nì ọ̀rọ̀ èyí tí orílẹ̀-èdè Nàìjíríà ní láti fi ṣe pé àwọn ti ṣetán o láti ṣe ìbáṣepọ̀ pẹ̀lú àwọn àjọ orílẹ̀-èdè kankan lórílẹ̀-èdè àgbáláyé. Nínú àtẹ̀jáde tó wáyé lọ́jọ́ Àìkú Sunday àná láti ọwọ́ ẹnìkan tí ń ṣe adarí fún ẹ̀ka ti ìròyìn àti ìpolongo ti ẹ̀ka iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ owó níná, níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, pẹ̀lú ohun àlùmọ́nì tí Ọlọ́run jogún fún wa tó fi mọ́ ọ̀rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, eléyìí a fẹ́ fi ṣe àmúlò rẹ̀ dáadáa, a fẹ́ kojú àfojúsùn wa sí ibi tí yóò máa nílò àtúnṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, máa ṣe mú àwọn alábàádòwòpọ̀ wá sí orílẹ̀‐èdè Nàìjíríà àti láti fi orílẹ̀‐èdè Nàìjíríà sí ipò tí yóò jẹ́ ipò adarí káàkiri orílẹ̀‐èdè àgbáńláyé. Tá bá ń sọ̀rọ̀ nípa ti ohun àlùmọ́nì, ẹ wò ó, wọ́n fi àkókò náà fi ìwé pé gbogbo àwọn alábàádòwòpọ̀, ẹ wò, àwa náà ti ṣetán fún ìfọwọ́sowọ́pọ̀ láti ṣílẹ̀kùn àwọn nǹkan kan bí àǹfààní ọ̀tun ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí mo ti ṣe sọ nínú ìròyìn yẹn. Inú ìwé ìròyìn Nigerian Tribune òun ni mo ti rí láàárọ̀ òní. Bẹ́ẹ̀ náà bá fẹ́ ṣẹ̀rí rẹ̀, ẹ tètè lọ kà níbẹ̀ torí ìròyìn yẹn kò ṣeé má kà ní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ síbi tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó mà ti pa á láṣẹ wípé ẹ wò ó, gbogbo àwọn ènìyàn tí wọ́n fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ ìdúgbàmù ọkọ̀ epo petrol èyí tó wáyé ní ìpínlẹ̀ Niger, kí wọ́n tètè ṣe bẹ́ẹ̀ o, kí wọ́n kó wọn lọ sí ibi tí ìtọ́jú yóò ti jẹ́ ojúlówó fún àwọn ará bíyì, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Bí ẹ kò bá gbàgbé wípé ìṣẹ̀lẹ̀ ọkọ̀ epo tó dúngbàmù yìí ló wáyé ní Dikko Junction ní Suleja ní ìpínlẹ̀ Niger, gẹ́gẹ́ bí wọ́n ti wá ṣe sọ di mímọ̀ pé àwọn èèyàn tó fi ara pa ni wọ́n ti kó lọ sí ilé ìwòsàn kan ní ìpínlẹ̀ náà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alákòóso fún ìròyìn àti ìlanilóye Muhammed Idris ṣe ti ṣe àbẹ̀wò sí àwọn aráabí yìí ní Suleja ní àná òde yìí, níbẹ̀ ló ti sọ di mímọ̀ fún wọn wípé ẹ wò ó, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ti pa á láṣẹ fún wa o, wọ́n kọ́kọ́ bá yín kẹ́dùn èyí tí ó ṣẹlẹ̀ sí yín náà, wọ́n tún wá pa á láṣẹ wípé lójú ẹsẹ̀ Àwọn ará bí yìí, ẹ tètè kó wọn kúrò níbí báyìí o, ẹ kó wọn lọ sí ibi ilé ìwòsàn tó jẹ́ iyebíye ti ìjọba àpapọ̀, èyí tí wọ́n yóò máa ti rí ìtọ́jú tó péye gbà níbẹ̀. Ẹni tí ń ṣe alákòóso yìí, òun ló kọ̀ wọ́n rìn pẹ̀lú alákòóso tí ń rí sí ọ̀rọ̀ ọmọ ènìyàn àti yíyọ ènìyàn kúrò nínú ìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Watada. Òun ló ṣe àpèjúwe ibi ìṣẹ̀lẹ̀ ìdúgbàmù ọkọ̀ epo yìí gẹ́gẹ́ bí èyí tí ó bani nínú jẹ́ púpọ̀, àti ipò tí àwọn rí àwọn aráabí yìí nígbà tí àwọn débẹ̀ ní àná, ó bà wọ́n lọ́kàn jẹ́ púpọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ sí iwájú pé lásìkò táwọn tún ṣe àbẹ̀wò sáwọn aráabí yìí, òun ló tún fi di wípé lójú ẹsẹ̀ nìyẹn kan jáde láyé. Ló fi wá di wípé àkọsílẹ̀ ènìyàn tó pàdánù ẹ̀mí wọn níbi ìṣẹ̀lẹ̀ náà ló ti bọ́ sí 8, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀. Wọ́n sọ di mímọ̀ sí iwájú nígbà tí ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ìlera àti adarí fún àjọ NEMA tí ń rí sí ìpè pàjáwìrì wípé ẹ wò ó, ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ti pa á láṣẹ o wípé gbogbo àwọn èèyàn tẹ̀ ń tọ́jú níbí báyìí, ẹ tètè kó wọn lọ sí àwọn ibùdó mìíràn, ibi tí wọn yóò ti rí ìtọ́jú gidigidi gbà, tí wọn yóò fi bọ́ lọ́wọ́ ìrora èyí tí ìdúgbàmù ọkọ̀ epo pẹtrol yìí tó fà sí àwọn ará bíi lára. Wọn ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló tútù ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ kan tó dàbí ìgbìmọ̀ ìwádìí láti ṣe ìwádìí yẹn délẹ̀ dáadáa, ohun tó lè ṣe okùnfà bí ọkọ̀ epo náà ṣe dún gbàmù tó fi yọrí sí pé ó gbà ẹ̀mí lẹ́nu àwọn èèyàn, àwọn èèyàn kan sì fi ara pa, kí wọ́n sì ṣe àgbékalẹ̀ ọ̀nà àbáyọ tírúfẹ́ nǹkan wọ̀nyí kò fi ní ṣẹlẹ̀ mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ṣe gudugudu méje fún àwọn ènìyàn tí wọ́n fi ara pa níbi ìdúgbàmù àti epo ní ìpínlẹ̀ Niger. Ó ní ẹ ṣe ìyípòpadà ibi ìtọ́jú, ẹ ṣe fún wọn. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Inú ìwé ìròyìn The Punch ni mo ti rí ní àárọ̀ ní. Ẹ jẹ́ kí n lọ sínú ìwé ìròyìn Vanguard. Kódà ìròyìn tí mo fẹ́ kà yìí gangan báyìí, ìwé ìròyìn Daily Post wọ́n rí ní àárọ̀ òní. Iléeṣẹ́ epo Dangote ni wọ́n ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ kan wípé ẹ wò ó, bó bá bá yín lójijì, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu wípé a fi owó kún owó epo petrol lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní eléyìí ni ó wáyé látàrí bí owó epo rọ̀bì kò ṣe dúró déédéé ní ọjà àgbáyé. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lọ́jọ́ àìkú Sunday, níbi tí wọ́n ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ohun tó ń ṣe ségesège nípa ti iye epo rọ̀bì lórílẹ̀‐èdè àgbáláyé, òun ni ó nípa lórí epo tiwa náà lórílẹ̀‐èdè Nàìjíríà, ló fi di wípé àwa náà a fẹ́ fi owó kún, àtẹ̀tí fi owó kún ní, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Bí ẹ kò bá gbàgbé wípé àtẹ̀jáde náà ó tún ṣe àfọ̀mọ́ àwọn ọ̀rọ̀ kan wípé ó ṣe pàtàkì láti ṣe irú nǹkan báyìí lásìkò yìí látàrí bí ìdá 15 ṣe dé bá owó epo rọ̀bì lórílẹ̀‐èdè àgbáńlá ayé, gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ ní àsìkò yìí wípé ẹ wò ó, ẹ bá wa gbà bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe rí ní àsìkò yìí. Wọ́n pe gbogbo àwọn ẹni tí ó jẹ́ alẹ́nulọ́rọ̀ tí wọ́n jọ ń bára wọn ṣe lórí ọ̀rọ̀ epo lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ wò ó, bó ṣe rí náà làwa náà ń sọ fún yín yìí o, ẹ má jẹ́ kó dé bá yín lápá kan, kó ṣe apá kan jà mọ́ lára yín. Ó ti wá di ₦970 per litres ní wọ́n ń ta epo káàkiri orílẹ̀-èdè Nàìjíríà báyìí. Eléyìí kan ó tún fà á bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń fapá jánu fẹsẹ̀ jọlẹ̀ wípé a ọjọ́ wo la tó fẹ́ ṣe eléyìí dà ní orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn Vanguard, kódà ìwé ìròyìn Daily Post, wọ́n gbé ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ẹ wá gbọ́ o, ìjà tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ láàrin àwọn èèyàn gbòógì lórílẹ̀-èdè Nàìjíríà kò mà fẹ́ ṣe bí ẹni fẹ́ tẹsẹ̀ dúró, gẹ́gẹ́ bí ó tún ṣe gbé gba ọ̀nà mìíràn yọ ní àárọ̀ òní. Ẹni tí ń ṣe alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá, Nyesom Wike, ni ó ti sọ ọ́ di mímọ̀ pé ẹ wò, ẹ tún dànù kémi parí ìjà pẹ̀lú gómìnà Siminalayi Fubara ti ìpínlẹ̀ Rivers, láíláí kò lè ṣẹlẹ̀. Nyesom Wike ló tún bu ẹnu àtẹ́ lu Fubara àti àwọn igun rẹ̀ wípé wọ́n kọ̀ láti tẹ̀lé àṣẹ kan èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó pa fún wọn láti rí pé àlàáfíà jọba ní àwọn apá ibìkan, tó fi mọ́ ọ̀rọ̀ tó wà láàrin àwọn méjèèjì. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé Sheriff Fubara àti àwọn alátìlẹyìn rẹ̀ ni wọ́n kọ̀ láti wá jábọ̀ àwọn nǹkan kan tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ fún wọn wípé.
Kí wọ́n ṣe àlọ́ wọn la rí o, a kò rí àbọ̀ rẹ̀, gẹ́gẹ́ Nyesom Wike ti ṣe sọ di mímọ̀ fún àwọn oníròyìn ní ìlú Àbújá lọ́jọ́ Àìkú Sunday àná. Nyesom Wike àti Fubara, bí ẹ kò bá gbàgbé, látìgbà tí Fubara ti dé ipò gómìnà ló ti di wípé wọ́n ti dínà àti omi tí wọn kò gbọdọ̀ fi ojú kanra wọn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe ń lọ, wọ́n ní eléyìí ló kódà òun ló tún fà á ní kí àwọn nǹkan kan má dúró dédé nípa ti ètò òṣèlú ní ìpínlẹ̀ Rivers. Kódà ó ti di wípé ó ti fa bí àwọn ẹgbẹ́ kan, ọmọ ẹgbẹ́ kan tó jẹ́ ẹgbẹ́ APC, bí wọ́n ṣe fínú ẹgbẹ́ kan sílẹ̀ tí wọ́n lọ sínú ẹgbẹ́ mìíràn lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn náà ni. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ dé dúró yìí, nígbà tí Nyesom Wike yóò sọ̀rọ̀ sí iwájú, ó ní ẹ wò ó, ìparí aáwọ̀ pẹ̀lú ta ni? Láíláí, èmi ò tí ì ṣetán láti parí aáwọ̀ pẹ̀lú Fubara o. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé ẹni tó jẹ́ aláìgbọràn sí ohun tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní pé kí wọ́n ṣe, ṣé wọ́n ṣe é? Wọn kò ṣe o. Ṣẹ̀rí nípa tèmi yẹn, èmi ò tí ì rí tiẹ̀ rò rárá. Ìjà yẹn kó máa lọ bẹ́ẹ̀ ni o. Nyesom Wike òun ló sọ ọ̀rọ̀ eléyìí nípa ti ìjà tó ń lọ lọ́wọ́ láàrin òun àti ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Rivers, ìyẹn Siminalayi Fubara. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sínú ìwé ìròyìn kan tí ó jẹ́ ìwé ìròyìn Nigerian Tribune láàárọ̀ òní. Ẹ wò ó, ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ pẹtiró lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Diezani, òun ló mà ti sọ̀rọ̀ kan wípé ẹ wò ó, ẹ má fi nù mí, mo mọ̀ ọ́ jẹ́ o. Owó tí iye rẹ̀ jẹ́ $52.8 million èyí tí ẹ rí gbà padà sórílẹ̀‐èdè Nàìjíríà láti orílẹ̀‐èdè USA, ẹ má jẹ́ kí wọ́n tàn yín o. Owó yẹn kì í ṣe tèmi, àwọn dúkìá wọn yẹn kì í ṣe tèmi rárá o. Alákòóso àná yìí, ẹni tí ó ń gbé ní ìlú United Kingdom látìgbà tó ti fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀, ló ti sọ tèmi mọ̀ pé ẹ wò ó, gbogbo owó tí wọ́n lọ́ mọ́ mi lẹ́sẹ̀ nínú ìgbóhùnsí afẹ́fẹ́ ń pé mo ṣe kí ni mo kó jẹ lọ́nà àìtọ́, kì í ṣe tèmi o. Ó jẹ́ ti ẹnìkan tó jẹ́ gbajúgbajà oníṣòwò epo, Kọ́lá Àlùkò, òun gangan ni ó ní gbogbo àwọn ọ̀rọ̀ yìí. Ẹni tí ó sọ eléyìí di mímọ̀ yẹn, Diezani, ló fi ọ̀rọ̀ yìí léde láti ọwọ́ ẹni tí ń ṣe agbẹnusọ rẹ̀ bí ti ọ̀rọ̀ ìlànà òfin. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, gbogbo owó tí wọ́n rí pé tí wọ́n sọ pé wọ́n rí gbà padà lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n sì fi lọ́ mi lẹ́sẹ̀, kì í ṣe owó ti èmi o. Arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Kọ́lá Àlùkò, òun gangan òun ni ó ní gbogbo owó wọ̀nyí, èyí tí ó rí gbà láti àrí bó ṣe ta ọkọ̀ owó ọkọ̀ tó ní ṣe pẹ̀lú ọkọ̀ orí omi vessel ní tó tà sí ọwọ́ ìjọba orílẹ̀-èdè USA. Ó ní gbogbo ẹ̀ owó yìí òun lè rí gbà padà o, kì í ṣe èmi ni mo ní owó. Gẹ́gẹ́ bí Diezani ti ṣe sọ ọ̀rọ̀ eléyìí di mímọ̀ fún gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn, ó ní ẹ wò ó, mò ń kọ eléyìí láti sọ di mímọ̀ fún yín pé ìròyìn ẹlẹ́jẹ̀ ni ẹ fi ń ṣi àwọn èèyàn lọ́nà yìí o, láti máa bà mí lórúkọ jẹ́ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí èmi ni mo ní. Òun lòun fi tètè jáde sí gbangba wálíà wá dá sí ọ̀rọ̀ yìí wípé ẹ dákun o, ẹ lọ ṣe àtúnṣe lórí ọ̀rọ̀ owó tẹ rí gbà padà ní ọwọ́ orílẹ̀-èdè USA. Tẹ wá sọ di mímọ̀ pé owó tí èmi Diezani tí mo kó ní ẹ rí gbà padà. Ó ní gbogbo eléyìí mi ò ní gbà á láàbọ̀ fún yín o, tẹ́yìn náà bá wò ó kún. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀, ó ní bó tilẹ̀ jẹ́ wípé àwọn ìwà kan sẹ́yìn òun kábàámọ̀ rẹ̀, ṣùgbọ́n eléyìí tí ẹ fẹ́ ṣe yìí, ẹ má fi nù mí, mo mọ̀ ọ́ jẹ. Ẹ wo arábìnrin yìí sọ̀rọ̀ ilẹ̀kùn lórí wípé èmi ò mọ̀ kankan nípa owó tí ẹ ṣe gbà padà o láti orílẹ̀-èdè US, tẹ̀ sọ pé èmi ni mo kó lọ síbẹ̀ lọ́nà àìtọ́. Ní ìwé ìròyìn Nigerian Tribune òun ni mo ti rí ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ìròyìn eléyìí náà òun ló mà ní ṣe pẹ̀lú ẹnìkan tó jẹ́ ọ̀kan lára àwọn òṣìṣẹ́ àjọ EFCC tó pàdé ikú rẹ̀ níbi tí ó ti lọ ṣe ojúṣe rẹ̀. Gẹ́gẹ́ bí àwọn èèyàn kan ti ṣe gbà á gbọ́, àjọ tó ń gbógun ti ẹni bá ṣòwò ìlú ní ìṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, EFCC, ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu àwọn ọ̀rọ̀ kan èyí tó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára lórí ìṣẹ̀lẹ̀ èyí tí ó mú Ẹ̀mí ọ̀kan lára àwọn òṣìṣẹ́ náà lọ, Aminu Salisu. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé Aminu Salisu yìí, òun ni wọ́n fi ìbọn rán lọ sí ọ̀run àrèmábọ̀ lọ́jọ́ 17 oṣù kínní ọdún tí a wà yìí, lásìkò tó lọ ṣe ìwọ́de ní ìlú Awka ní ìpínlẹ̀ Anambra. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lọ́jọ́ Àìkú Sunday láti ọwọ́ ẹni tí ń ṣe agbẹnusọ fún àjọ EFCC, Délé Oyèwálé, Onísálísù àti akẹgbẹ́ rẹ̀ ni wọ́n ṣe ojúṣe wọn lówùúrọ̀ ọjọ́ Àìkú nígbà tí wọ́n ṣe ìkọlù sí àwọn àgbègbè kan, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yẹ àwọn ọmọ tí ń ṣe ìlú jìbìtì lórí ẹ̀rọ ayélujára tí wọ́n ṣe gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣe sí wọn. Oyèwálé wá sọ di mímọ̀ pé níbi tí ó ti ń ṣe iṣẹ́ yìí ní àfúrásì kan tó jẹ́ ọmọ Ìgbò, Chukwubueze Ikechukwu, ló ti rí nínú ẹ̀rọ CCTV kámẹ́rà wípé ó ń bọ̀ lọ́dọ̀ òun tí òun ò sì ní ṣílẹ̀kùn fún wọn. Ní bó ṣe ṣílẹ̀kùn báyìí, ìbọn tàkàtàkà òun ló ṣe kíni ló gbé fún Sálísù yìí. Àjọ EFCC ni wọ́n ti wá sọ ọ́ di mímọ̀ báyìí wípé ẹ wò ó, gbogbo ohun tó bá gbà ni àwọn yóò fi fún láti rí pé àwọn ṣe iṣẹ́ ìwádìí wọn dójú àmì, àti wípé ìdájọ́ òdodo ni yóò lékè lórí ọ̀rọ̀ òṣìṣẹ́ wọn èyí tí wọ́n gba ẹ̀mí lẹ́nu rẹ̀ látàrí pé ó ṣe ojúṣe rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, eléyìí ó ń kọ àwọn lóminú púpọ̀ púpọ̀ wípé báwo ni èèyàn tún ṣe máa máa ṣe iṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ táwọn èèyàn kan á tún máa gbẹ̀mí lẹ́nu rẹ̀. Ẹ wò ó, ẹ fẹ́ ka ìròyìn yẹn, ìròyìn yẹn pọ̀, ọ̀rọ̀ yẹn pọ̀ tí wọ́n sọ láàárọ̀ òní. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹ́yìn náà lọ mójútó ń bẹ̀, ẹ rí bí wọ́n ṣe ṣàlàyé síbẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀. Ṣé gbàgbé wípé ẹni tí ó jẹ́ ìyàwó igbákejì ọ̀gá ọlọ́pàá tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, Hakeem Odumosu, ni wọ́n jí ìyàwó rẹ̀ gbé ní ọ̀sẹ̀ tí ó kọjá o. Àbọ̀ ni mo fẹ́ fún yín báyìí o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti fi ọjọ́ Sunday àná fi dá gbogbo àwọn ará ìlú lójú wípé gbogbo ohun tó gbà láti ń ṣe báyìí o, láti rí pé a ṣe ìràpadà ìyàwó ọ̀gá ọlọ́pàá àná, igbákejì ọ̀gá ọlọ́pàá àná, Hakeem Odumosu, ẹni tí wọ́n jí gbé ní ilé rẹ̀ tó wà ní Àrèpò ní ìpínlẹ̀ Ògùn lọ́jọ́ Ẹtì Friday àná. Wọ́n ní bí ẹ kò bá gbàgbé wípé arábìnrin yìí, ìyáàfin Odumosu, òun ni àwọn ajínigbé yìí ni wọ́n dá lọ́nà nígbà tí ó fẹ́ wọ inú ilé rẹ̀ ní Àrèpò, ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé ní ìpínlẹ̀ Ògùn, tí wọ́n sì ṣe ìpalẹ̀mọ́ rẹ̀ tí wọ́n gbé lọ síbi tí ẹnikẹ́ni kò mọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ ọ́ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá, Ọmọlọ́lá Òdútọ́lá, ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, lórí ọ̀rọ̀ yẹn a kò sinmi o, a kò wo lórí ọ̀rọ̀ yìí. Gbogbo ohun tó gbà láàfin fún lásìkò yìí láti rí pé a ṣe gbogbo nǹkan láti dóòlà arábìnrin yìí. Ọmọlọ́lá Òdútọ́lá ó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ wò ó, bí ọ̀rọ̀ ṣe dé dúró yìí, a fẹ́ fi yé ẹ̀yin ará ìlú, a fẹ́ fi yé yín yékéyéké wípé ẹ̀mí yín, ààbò yín, dúkìá yín, òun ló jẹ wá lógún ní ìpínlẹ̀ Ògùn. Bákan náà, àwọn ìgbìmọ̀ ìdàgbàsókè agbègbè ìlú Arépo, ìyẹn CDC, àwọn náà rọ àwọn ará ìlú wípé wò ó, ẹ lọ gbé ìwà ojúlalá kan fi ń ṣọ́rí, ẹ lọ gbé wọ, ẹ wà lójúfò, kẹsì mú ọ̀rọ̀ ètò ààbò yín lókùnkúndùn pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ ní agbègbè wa yìí. Ó wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn ajínigbé wọ̀nyí ni wọn kò tí ì sọ ibi tí wọ́n wà lásìkò yìí, ṣùgbọ́n àwọn rọ gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn wípé ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ ètò ààbò wa, ẹ jẹ́ ká mú lókùnkúndùn nígbà tí àwọn iléeṣẹ́ ọlọ́pàá náà tí wọ́n ṣe ojúṣe wọn. Ẹ wò ó, wọ́n ti sọ̀rọ̀ wọn ní gbogbo ohun tó gbà ni wọ́n fi ń fún lásìkò yìí o láti rí ìyàwó igbákejì ọ̀gá ọlọ́pàá àná, ìyẹn Hakeem Odumosu, láti ṣe kíni, láti rí gbà padà. Inú ìwé ìròyìn Vanguard òun ni mo ti rí láàárọ̀ òní. Bẹ́ẹ̀ náà bá fẹ́ kà á délẹ̀ dáadáa, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ kà á lápá yẹn. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe Bello Túnjí.
Bello Turji òun ni nǹkan tí ń ṣẹlẹ̀ sí báyìí. Nǹkan ò ní ṣe wá o, àwa láwọn máa ṣe nǹkan, nǹkan rere láti máa ṣe, nǹkan burúkú ò ní ṣe wá láṣẹ ọba mi aláwòrábí. Ẹni tó jẹ́ ògbóǹtarìgì olórí àwọn agbésùmọ̀mí tí wọ́n ti ń wá káàkiri, ìyẹn Bello Turji, òun ní ìpínlẹ̀ Zamfara ni wọ́n mà ti sọ di mímọ̀ báyìí, gẹ́gẹ́ bí wọ́n ti fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X lọ́jọ́ àìkú Sunday àná wípé ẹ wò ó, Bello Turji yìí òun ló ti ń ṣe kíni, ló ti ń sá lọ sọ́tún sá lọ sósì pẹ̀lú ìbẹ̀rù bojo nígbà tí wọ́n kọ́kọ́ ṣe ìkọlù síbi tó máa ń forí pamọ́ sí ní Fakai Shinkafi, ìjọba ìbílẹ̀ Shinkafi ní ìpínlẹ̀ Zamfara. Makama ló sọ di mímọ̀ pé ẹ wò ó, ohun tí ó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, mo ní kí n tètè jábọ̀ ẹ̀ fún yín o, wípé ní àná òde yìí ni wọ́n ṣe ìkọlù síbi tí arákùnrin yìí tó máa ń fi orí pamọ́ sí, èyí tí ó wáyé láti ọ̀dọ̀ àwọn ọmọ ológun. Nígbà tí wọ́n yóò débẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe ìpalára fún àwọn èèyàn, wọ́n rí oríṣiríṣi. Kódà ó ti ní ilé ìwé tí ó fi ń kọ́ àwọn èèyàn bí wọ́n ṣe ń ṣe ìwà àgbésùmọ̀mí. Wọn ní ibi tó ń kó oúnjẹ sí, ibi tó ń kó èròjà ogun sí, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátápátá ni wọ́n fọ́ ní àná òde yìí láti rí pé àwọn ba ìmọ̀ ẹ̀ àti èròǹgbà rẹ̀ àwọn jẹ́ nípa ti ìwà agbésùmọ̀mí, ibi tí wọ́n ti ń gba gbogbo eléyìí jẹ́ ni wọ́n ti sọ di mímọ̀ wípé ọmọ rẹ̀ kan òun ni wọ́n ṣe ikú pa o níbi tí wọ́n ti jọ wọ̀ ìyá àjà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, bí Bello Turji mo ṣe rí wípé wọ́n ti ṣekú pa ọmọ òun yìí, ó fẹ́rẹ́ sí ni o, ó bẹ̀rẹ̀ sí ń sá àsálà fún ẹ̀mí rẹ̀ wípé eléyìí tẹ́ ṣe yìí, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ṣùgbọ́n àwọn èèyàn kan tó súnmọ́ wọn ní ọmọ rẹ̀ yìí ó jẹ́ ọmọ tó súnmọ́ bí ìṣọ̀rùn tó nífẹ̀ẹ́ púpọ̀ púpọ̀ sí, ṣùgbọ́n ohun tí wọ́n ṣe fún yìí ó ti fi yé àwọn ará ìlú pé àwọn ọlọ́pàá iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti ṣetán o pẹ̀lú arákùnrin Bello Turji yìí, wípé sẹ́ àní dead man walking, gẹ́gẹ́ bí a ṣe sọ ṣáájú, òun nìwọ arákùnrin yìí. Ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ fẹ́ kà á, Bello Turji o, ó ti wà nínú ipò ìdàrúdàpọ̀ àti ìfòyà gẹ́gẹ́ bí wọ́n ṣe pa ọmọ rẹ̀ ọkùnrin, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn yẹn. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tí mo fún yín ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n sọ eléyìí di mímọ̀ fún yín gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láti ẹnu iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, àwọn ò ṣe bẹ́ẹ̀ kàn nípa fún Ọbásanjọ́ o àti Muhammadu Buhari láti lọ sí ìlú Paris láti lọ ṣe ẹlẹ́rìí àwọn nǹkan kan èyí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sùn owó kan, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Eléyìí ni wọ́n fi sọ di mímọ̀ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti tako ìròyìn ẹlẹ́jẹ̀ wípé àwọn ni àwọn rán ẹni tí ń ṣe Olúṣẹ́gun Ọbásanjọ́ àti Muhammadu Buhari lọ síbi nǹkan tí ó jẹ́ ìlú Paris lórílẹ̀-èdè France nípa ti ọ̀rọ̀ owó kan kò ṣe owó kan èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ níbẹ̀. Báyọ̀ Ọ̀nànúgà, olùdámọ̀ràn àgbà sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, òun ni ó fi ọ̀rọ̀ eléyìí léde nínú àtẹ̀jáde tó wáyé ní àná òde yìí wípé ẹ wò, oríṣiríṣi ọ̀rọ̀ láti gbọ́ o, wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n kàn án nípa fún ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́, Muhammadu Buhari àti alákòóso fún ọ̀rọ̀ agbára Babátúndé Fáṣọlá láti lọ sí ìlú Paris láti lọ jẹ́rìí sí àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó. Báyọ̀ Ọ̀nànúgà ṣe àpèjúwe àwọn ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí ìròyìn ẹlẹ́jẹ̀ tí wọ́n sì sọ dímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò lọ́wọ́ sí gbogbo àwọn nǹkan wọ̀nyí èyí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń gbé káàkiri. Ó wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo ẹ̀yin tẹ̀ ń bá wọn gbèrú yẹn lẹ́jẹ̀ yìí káàkiri, ẹ jẹ́ kí ẹ mọ̀, ẹ jẹ́ ká mọ nǹkan tí à ń ṣe o. Kò sóhun tó kan iléeṣẹ́ ààrẹ àbí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé òun ló ti àwọn aráabí yìí lọ sí ìlú Paris láti lọ máa jẹ́jọ́ àwọn ohun tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó kan, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi kan ìṣèjọba oníkálukú lẹ́yẹ kankan, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ náà. Ẹ wo, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ òun ni ó ṣe bẹ́ẹ̀ ló wà nínú ìwé ìròyìn Nigerian Tribune, Daily Trust wọ́n gbé ní àárọ̀ òní. Bẹ́ẹ̀ náà bá fẹ́ ṣèlérí rẹ̀, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ kà á. Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn, bí n bá dé.
Kí n wá ṣe bẹ́ẹ̀, kí n wá tẹnubọ ìròyìn ohun tí Ìbà Gani Adams sọ àti àwọn ìròyìn mìíràn. Báwo ni wọ́n ṣe ṣekú pa ẹnìkan ní ilé ìjọsìn lọ? Ọlọ́run ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ n lọ sókè náà, bí bá dé kí n wá fún yín lẹ́kùnrẹ́rẹ́ ìròyìn yẹn. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi láti máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní nípa ti àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tá a ti mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ wò ó, kù ó kù nìbọn ló la fẹ́ fi ṣe ní àárọ̀ òní. Àwọn ìròyìn yẹn sì wà nílẹ̀ lọ́pọ̀ yanturu. Ó yá, ìwọ náà gbé láti apá ọ̀dọ̀ tiẹ̀.
Bí wọ́n ṣe yìnbọn fún wòlíì àgbà ilé ìjọsìn kan. Ìṣẹ̀lẹ̀ burúkú náà ṣẹlẹ̀ ní ilé ìjọsìn Celestial Church of God eléyìí tó wà ní Ìdíròkò ti ìjọba ìbílẹ̀ Ìpòkíà ní agbègbè ìpínlẹ̀ Ògùn ní ọjọ́ Àìkú Sannde àná. Bí wòlíì ilé ìjọsìn bí wọ́n ṣe yìnbọn fún tí orúkọ rẹ̀ náà sì ń jẹ́ Yomi Adétọ́lá.
Bákan náà, òun náà ni ẹ ti gbọ́ yẹn. Ẹ mọ̀ pé ọjọ́ tá a bá bímọ kọ́ ni ọmọ rìn. Ṣé o ti wọ editing?
Ó ti wọ editing already náà ló ti wọ editing. Ẹ kó tuntun bẹ́ẹ̀ ṣe.
Ẹ jẹ́ tún ṣe.
Ẹ kó tuntun dà.
Bí wọ́n ṣe yìnbọn fún wòlíì ilé ìjọsìn mímọ́ kan nígbà tí ó ń jọ́sìn lọ́wọ́. Ìṣẹ̀lẹ̀ burúkú náà ló ṣẹlẹ̀ ní ilé ìjọsìn Celestial Church of God eléyìí tó wà ní Ìdíròkò ti ìjọba ìbílẹ̀ Ìpòkíà ní agbègbè ìpínlẹ̀ Ògùn ní ọjọ́ Àìkú Sannde àná. Bí orúkọ wòlíì ilé ìjọsìn ọ̀hún náà ṣe ń jẹ́ Yomi Adétúlà. Bí wọ́n ṣe yìnbọn fún un títí tó fi kú àti bí wọ́n ṣe yìnbọn fún un títí tó ti kú láti ọwọ́ àwọn agbébọn, tí wọ́n sì tún ṣá yánnayànna pẹ̀lú àáké nígbà tí wọ́n ń jọ́sìn lọ́wọ́, gẹ́gẹ́ bí àwọn ẹlẹ́rìí ṣe sọ. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ ní àtẹ̀jáde ní ọjọ́ Sunday tó wáyé láti ọwọ́ alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá Ọmọlọ́lá Odùtọ́lá pé àwọn ọlọ́pàá ti ń ṣe iṣẹ́ ìwádìí lórí àwọn agbébọn tí wọ́n yin pásítọ̀ náà tí wọ́n yìn tó fi kú. Bákan náà, òkú wòlíì náà ni wọ́n sọ fún wa pé wọ́n ti gbé lọ sí ilé ìgbókùúsí tó wà ní ìlú Ìlárò. Ẹ wo ìròyìn náà, ọ̀rọ̀ náà kò sísọ, ìròyìn náà sì pọ̀ lẹ́kùnrẹ́rẹ́. Tẹ́ bá fẹ́ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́, tẹ́ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ó ẹ lọ sí inú ìwé ìròyìn Punch láàárọ̀ ní ibẹ̀ ló ti jáde, torí ìròyìn náà kọ sísọ, kò ṣeé má gbọ́.
Bẹ́ẹ̀ náà ni ó kọ sísọ, kò ṣe má gbọ́ ni. Ọmọ ọjọ́ tá a bá bímọ kọ́ ní dàgbà. Gbogbo ibi tá a bá kù sí lónìí, ẹ dákun, ẹ bá wa fi àníyàn, ẹ bá wa fi tún ṣe. Ó dá ọ, ẹ jẹ́ kí n mú ìròyìn kan lápò ọ̀dọ̀ tèmi. Lápò ọ̀dọ̀ tèmi gangan ló ti ń ṣẹlẹ̀ o. Tá a bá sọ̀rọ̀ nípa ti ẹni tí ń ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, kí ni Ààrẹ Ọ̀nà Kakanfò tún sọ nípa ti Yorùbá Nation ní àsìkò yìí? Lánàá òde yìí ní Ìbà Gani Adams ṣe pọ̀pọ̀ ṣìnṣìn gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ti ilẹ̀ Yorùbá ẹlẹ́ẹ̀kẹ́ẹ̀dógún irú rẹ̀ ní ilẹ̀ Yorùbá, níbi tí wọ́n ti wá ń ṣe pọ̀pọ̀ ṣìṣe àjọ̀dún irúfẹ́ ti eléyìí tí ó jẹ́ ẹlẹ́ẹ̀keje irú rẹ̀ ti Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Níbẹ̀ ló ti fi oyè lọ́lọ́kọ̀ òjọ̀kan dá àwọn ènìyàn lọ́lá wípé láti sìn yín lọ àti jáwé oyè àti jálé yín lórí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé ọ̀kan lára àwọn ènìyàn tí wọ́n fi oyè náà dá lọ́lá ni àti rí Ọmọọba Adédípẹ̀ Dáúdà Ewé Ńlá gẹ́gẹ́ bí ẹni tí yóò máa jẹ́ akínjagun ńlá Ààrẹ Ọ̀nà Kakanfò ti ilẹ̀ Yorùbá. Nígbà tí Ìbà Gani Adams yóò sọ̀rọ̀ níbi tí ó ti ń fi eléyìí lélẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, mo kọ́kọ́ dúpẹ́ wípé ọ̀pọ̀ àwọn ènìyàn wọn kò rò pé màá pẹ́ ní ipò Ààrẹ Ọ̀nà Kakanfò yìí, torí pé àwọn èèyàn tí wọ́n ti débẹ̀ kémi tó débẹ̀ wọn kì í pẹ́ dáadáa bí ó ṣe yẹ kí wọ́n pẹ́ sí. Ṣùgbọ́n òun dúpẹ́ látìgbà tí Aláàfin Ọ̀yọ́ àná ti gbé ọ̀pá àṣẹ náà lé òun lọ́wọ́, òun ti ń ṣe gudugudu méje yàyà mẹ́fà, ẹ̀mí òun sì ń ṣe bẹ́ẹ̀, ó sì ń gùn títí. Gẹ́gẹ́ bó ṣe wá sọ dímọ̀ fún àwọn ènìyàn tí wọ́n ṣẹ̀ èèyàn gẹ́gẹ́ bí olóyè ní ilẹ̀ Yorùbá, ó sọ di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo ohun tó yẹ kó jẹ yín lógún lásìkò yìí òun ni bí ẹ ó ṣe máa mú ọ̀rọ̀ àṣà àti ṣe ti Yorùbá Nation bẹ́ẹ̀ ṣe máa mú lókùnkúndùn. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ má yà bàrà kúrò ní ìlànà ti Yorùbá Nation. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé ẹ bá ṣe é gẹ́gẹ́ bí mo ṣe sọ di mímọ̀ fún yín, tí mo ṣe gbà yín lámọ̀ràn yìí sí, ẹ rí wípé ohun tó ní ṣe pẹ̀lú Yorùbá Nation á di ohun tí ó lágbára tí gbogbo àwọn èèyàn yóò máa fẹ́ péjú pésẹ̀ wò káàkiri orílẹ̀-èdè àgbáláyé. Ẹni tí wọ́n gbé, ẹni tí wọ́n fún ní oyè yìí náà, Ewé Ńlá, òun náà ṣèlérí o. Ó ní ẹ wò ó, mo dúpẹ́ o, mi pẹ́ fi oyè báyìí ẹ fi dá mi lọ́lá, èmi náà ṣèlérí gbogbo ohun tó bá ní ṣe pẹ̀lú Yorùbá Nation ni màá fi ipá àti agbára mi ṣe ìgbélárugẹ fún. Ẹ wò ó, gbogbo ẹ̀ ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí Ìbà Gani Adams sọ o, nítorí Yorùbá Nation tí wọ́n fẹ́ jẹ́ kó ṣe kíni kó re ẹ̀yìn ní ilẹ̀ Yorùbá. Ẹ lọ sínú ìwé ìròyìn Nigerian Tribune láàárọ̀ òní, kódà Nation wọ́n gbé lẹ́kùnrẹ́rẹ́. Ó dá jẹ́ kí mi máa fi eléyìí káàdì ẹ̀ nílẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní, níbi tí ẹni tí ń ṣe àbúrò Nnamdi Kanu tí ó ti ń sọ̀rọ̀ sí ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ olùrànlọ́wọ́ sí ààrẹ àná, ìyẹn Muhammadu Buhari, ìyẹn Bashir Ahmed, ló ti sọ dímọ̀ pé ìwọ arákùnrin yìí, pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yìí, ó nílò àyẹ̀wò ọpọlọ. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ sí arákùnrin yìí wípé ọ̀rọ̀ kan tó sọ ṣáájú wípé ẹni tí ń bá ń wá òmìnira Nnamdi Kanu ó dàbí ọ̀tá orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí àbúrò Nnamdi Kanu, ìyẹn Kanuta, ti ṣe fi sójú òpó abẹ́yẹfò títa X rẹ̀ wípé wò ó, ìwọ Bashir Ahmed yìí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ yìí wípé àwọn èèyàn tí wọ́n fẹ́ wá òmìnira Nnamdi Kanu wọ́n dàbí ẹni tí ó jẹ́ ọ̀tá orílẹ̀-èdè Nàìjíríà, irú ọ̀rọ̀ eléyìí kò tọ́ sí ẹ lẹ́nu. Ìwọ gangan ló yẹ kí wọ́n lọ ṣe kí ni kọ́ lọ ṣe àyẹ̀wò ọpọlọ fún, torí ọ̀rọ̀ tó sọ yìí kò ní ìtumọ̀ ní àsìkò yìí. Ẹ wo ọ̀rọ̀ náà, ó lágbára púpọ̀, wọ́n fẹ́ máa kà bí ẹni gbọ́gbọ́ tí ẹ ti mọ̀ wípé tí ẹni méjì bá ń jà, koríko bẹ̀ ni yóò máa fi oríko. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn tẹ́ lè bá pàdé nínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní. Ó yá, láti bẹ̀ láti máa lọ fún ti àárọ̀ òní. Oníyan ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní, àdúpẹ́ lọ́wọ́ yín. Èwo lẹ fẹ́ bá wa dá sí lọ́kàn léjì èyí tí a ti mẹ́nubà láàárọ̀ yìí tí a bá sọ̀rọ̀ nípa ti àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa, kẹ̀lẹ́ bá wa pín débi tó yẹ kẹ́ ẹ pín dé. Ó yá, dágbére fáwọn aráalé.
Orúkọ mi náà ni Yusuf Azeezat sí bẹ́ẹ̀ sí mu, orúkọ tèmi ò tí ì padà. Ó dàbọ̀, ó dọ̀la.
Bẹ́ẹ̀ náà ni ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ní tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run bá òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Gbogbo bí tẹ̀dá bá kù sí lókè rúpẹ́ kókókó inú odó iyán ni, tí ọmọ odó bá débẹ̀ ìgbà mélòó la fi di iyán. Ẹ wo gbogbo bí tá bá kù sí láàárọ̀ ní, ẹ bá wa fi àníyàn kẹ́ bá ti sùn yé títí dìgbà mìíràn. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan yìí ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò.
Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.